Over Sabi Aunty, ìyẹn Tóyìn Abraham, ti padà balẹ̀ pẹ̀pẹ̀ sílé Mobímpé àti Lateef Adédìméjì o, àwọn ìyá àti bàbá àbẹ̀ta tí wọ́n ń sọ lọ́wọ́lọ́wọ́. Èyí sì làwọn àrà eléyìí tí Over Sabi Aunty dánwò nílé Mobímpé o. Ẹ wá farabalẹ̀ gbọ́ ohun tí ó ṣe gan-an àti táwọn online lọ náà tún ń sọ káàkiri. Ṣé ẹ ti gbọ́ ìjà eléyìí tí ó wà láàrin Fúnkẹ́ Akíndélé àti AMVCA Award eléyìí tó fi jẹ́ wípé wọn kò fún l'award o láti bí ọdún 4 sẹ́yìn? Èyí sì ni ìdí ìjà tí ó wáyé láàrin àwọn méjèèjì o, tí ó fi jẹ́ pé wọn ò fún l'award láti ọdún 2022. Ẹ wá farabalẹ̀ gbọ́ ohun tí ó ṣẹlẹ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan kan jọjọ ìgbádùn ròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àwa tá a bá ti tẹ̀lé ìkànnì, ẹ má ṣe gbàgbé láti tẹ̀lé ìkànnì fún àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn mìíràn. Ẹ jọ̀ọ́, ẹ bá like fọ́nrán eléyìí tí ẹ ń wò lọ́wọ́lọ́wọ́, ìkẹ́sì fi tí ẹ bá rí sí i sí abala àríwísí yẹn, comment section. Ẹ máa bá wa ká lọ. Òṣèrébìnrin lẹ́wà táwọn olólùfẹ́ rẹ̀ á tún máa pè ní Láfúnkì tàbí Lefty, tí orúkọ rẹ̀ ń jẹ́ Fúnkẹ́ Akíndélé, òun náà lárí tí ó tún gba gbogbo orí ayélujára kan báyìí o láti ọjọ́ Sunday léyìí tí wọ́n ti ṣe AMVCA Award Night, tó sì jẹ́ wípé gbogbo àwọn òṣèré ilẹ̀ wa pátápátá eléyìí tí ó ṣe fíìmù lọ́dún yìí tàbí yálà ọdún tó lọ, òun ni wọ́n fún ní award kan àbí èjì látàrí àwọn ipa tí wọ́n pín wọn sí o. Ṣùgbọ́n ṣe ni wọn kò tiẹ̀ fún Fúnkẹ́ Akíndélé l'award kankan o, bó tiẹ̀ jẹ́ pé ọ̀nà mẹ́fà báyìí òun ni wọ́n pín Fúnkẹ́ Akíndélé sí o, tó sì jẹ́ pé kò pegedé lọ́nà mẹ́fẹ̀ẹ̀fà eléyìí tí wọ́n pín sí. Kí wàá lohun tó ṣẹlẹ̀ gan-an tó fi jẹ́ wípé ṣe ni àwọn AMVCA ò tiẹ̀ wọ̀dọ̀ Fúnkẹ́ Akíndélé rárá, débi wípé wọ́n ò tiẹ̀ jẹ́ kóhun náà gba award kankan nínú ọ̀nà mẹ́fẹ̀ẹ̀fà eléyìí tí wọ́n pín sí? Èyí sì ni ìdí ìjà eléyìí tó wáyé láàrin AMVCA àti Fúnkẹ́ Akíndélé. Ṣebí tí a kò bá gbàgbé wípé ọdún 2022 báyìí òun ní Fúnkẹ́ Akíndélé, òṣèrébìnrin ilẹ̀ wa, ti gba award kan yìí ní AMVCA Award nígbà tí ó ṣe ní First Diary, tó sì jẹ́ pé wọ́n fún un l'award lọ́dún náà lọ́hùn. Kódà ṣe ló gun orí stage, tó sì wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ fún àtìlẹ́yìn àti ìgbárùkù tí eléyìí tí wọ́n gbárùkù tí òun, tí ó sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọgbọ́n àti ìmọ̀ eléyìí tí ó ń lò tí ó fi ń gbé eré náà jáde fún àwọn olólùfẹ́ rẹ̀ tí wọ́n fi ń rí wò. Ṣùgbọ́n nígbà tí ó tún di ọdún 2023, ṣe ni wọ́n tún mú un tí wọ́n sì pín sí àwọn ọ̀nà púpọ̀ eléyìí tí ó tún jẹ́ wípé ó lẹ́tọ̀ọ́ sí látún ti gba award ní ọdún 2023 o, tó sì jẹ́ pé tí a kò bá gbàgbé wípé ọdún 2023 kan náà òun ni Aníkúlápò náà jáde bọ́ sórí ayélujára eléyìí tí Àrẹ̀mú Afọláyan ṣe, tó sì jẹ́ wípé ọ̀nà bíi mẹ́jọ báyìí òun ni wọ́n pín fíìmù Aníkúlápò náà sí o papọ̀ mọ́ àwọn òṣèré eléyìí tí ó gbé fíìmù mìíràn jáde tí wọ́n pín ọ̀tọ̀ọ̀tọ̀, tó sì jẹ́ wípé bí award bíi mẹ́fà báyìí òun ni Aníkúlápò gbà ní ọdún náà lọ́hùn o. Gbogbo ibi tí wọ́n pín Aníkúlápò papọ̀ mọ́ àwọn eré yòókù báyìí, Aníkúlápò òun ló ń gbégbó orókè o, tó sì jẹ́ pé bí award mẹ́fà òun ni Àrẹ̀mú Afọláyan gbé lọlé lọ́dún náà lọ́hùn-ún. Àtìgbà yìí òun ni Fúnkẹ́ Akíndélé tí ń wò pé àá wọ́n sì lè dá award mẹ́fà kó fún èèyàn kan nìkan, wípé àwọn yòókù táwọn náà wá gbére jáde sáwọn náà ò mọ̀ ṣe ni àbí ṣé wọ́n fẹ́ sọ wọn dọ̀lẹ́ ni? Ṣùgbọ́n ṣe ni Fúnkẹ́ Akíndélé kò sátún sọ̀rọ̀ ní ọdún 2023. Ìgbà tó di ọdún 2024, kò lọ rárá, ṣùgbọ́n ṣe ni wọ́n ṣàtúnmú ọ̀kan lára àwọn fíìmù tó tún ṣe tí wọ́n tún fi sí àwọn abala eré tí àwọn òṣèré yòókù náà ṣe tí wọ́n dà papọ̀ mọ́ra wọn. Ṣùgbọ́n nígbà tí wọ́n tún pe àwọn tí ó tún gba award ní ọdún 2024 náà, ṣe ni àkòtún rí i kí wọ́n tún pe Fúnkẹ́ Akíndélé rárá o. Àtìgbà náà ló wá ti rí bí wípé òṣèlú ti wọ àárín AMVCA, tó sì jẹ́ pé ó ti ní bí wọ́n ṣe ń ṣe, torí báwo ni kò ṣe ní jẹ́ pé award ó kan òun pẹ̀lú báwọn fíìmù rẹ̀ ṣiṣẹ́ ń tà lótìtọ́ náà. Tá ò bá sì ní parọ́, a ó rí bí àwọn fíìmù eléyìí tí Fúnkẹ́ Akíndélé ń ṣe bí ó ṣe ń break ọ̀pọ̀lọpọ̀ record o, bó ṣe ṣàwọn fíìmù rẹ̀ tí ó ní 1.6 billion views, tí ó ní ọ̀pọ̀lọpọ̀ views. Kódà ó tún ní behind the scene eléyìí tí ó ṣẹ̀ṣẹ̀ ṣe, tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ bí record eléyìí tó jẹ́ pé òun náà ní set ẹ̀, òun náà lè tún break ẹ̀. Ló wá wò pé àkílẹ̀ t'award kankan ò tiẹ̀ wá ní kan òun. Pábánbárì rẹ̀, ǹgbà tí ó tún di ọdún tó lọ náà, tún gbé fíìmù náà lọ sí sinimá, tó sì jẹ́ pé fíìmù náà tà gidigidi, tó jẹ́ pé ọ̀rọ̀ rẹ̀ ni wọ́n sọ káàkiri gbogbo àgbáyé o, tó jẹ́ pé wọ́n tún ṣe AMVCA Award, ṣe ni wọn ò tún fún Fúnkẹ́ Akíndélé l'award kankan o.
Ọdún yìí náà tún wá ní tí ó tún jẹ́ pé behind the scene báyìí làwọn èèyàn ń pariwo lọ́tún lọ́sì, níwájú lẹ́yìn, tó jẹ́ pé ọ̀rọ̀ behind the scene òní òǹkàlùkù ń sọ o. Títọ́ ṣe ni wọ́n mú behind the scene náà mọ́ ara àwọn fíìmù eléyìí tí wọ́n pín sí ọ̀tọ̀ọ̀tọ̀ tí ó yẹ kó gba award o. Ṣùgbọ́n lọ́nà ọ̀nà mẹ́fẹ̀ẹ̀fà eléyìí tí wọ́n pín behind the scene sí papọ̀ máwọn eré yòókù, ṣé ní behind the scene kò pegedé níbi ọ̀kankan tí wọ́n pín papọ̀ mọ́ o, tó sì jẹ́ pé lọ́dún yìí náà ṣe ni Fúnkẹ́ Akíndélé kò tún gba award kankan. Ṣé ẹ wá ti rí wípé lótìtọ́ lótìtọ́ ìbínú eléyìí tí Fúnkẹ́ Akíndélé ń bí pẹ̀lú wípé láti ọdún 2022 òun ló ti gbà award kan yìí, ó tó bẹ́ẹ̀ o, torí ṣe ni ó ń fi fíìmù lẹ̀ lọ́dọọdún, tó sì jẹ́ pé gbogbo àwọn fíìmù tó ń filẹ̀ báyìí ó ń làwọn ènìyàn rẹ́kọ̀ọ́ kan tàbí òmíì kọ́ lára rẹ̀ o. Kódà ṣe ni àwọn fíìmù náà tó ń tà dáadáa, tó jẹ́ wípé ọ̀rọ̀ àwọn fíìmù ọ̀hún ni wọ́n ń sọ nígboro. Báwo ló ṣe wá jẹ́ pé fíìmù tó tà dáadáa táwọn èèyàn sì ń kọ́gbọ́n tí wọ́n ń rí nǹkan dìmú ń bẹ̀ kò ṣe wá ní gba award kankan o? Èyí sì ni ohun tí ó ṣẹlẹ̀ tó fi jẹ́ wípé tìgbà tí Fúnkẹ́ Akíndélé ti ṣàkíyèsí pé ó ti fẹ́ máa di ọ̀rọ̀ òṣèlú níbi AMVCA Award ni ò ṣe tẹ́bi bẹ̀ mọ́ o, tó sì jẹ́ pé bóyá torí pé òun náà ò lọ ni wọn ò ṣe kúkú wulẹ̀ fi award kankan yẹ ẹ sí wọn. Làwọn olólùfẹ́ wa ń sọ pé ó ṣeé ṣe pé tó bá lọ, ó yẹ kí wọ́n lè fún l'award, ṣùgbọ́n ṣe làwọn olólùfẹ́ rẹ̀ ní bí òṣèlú náà ló dáa, pé ṣé ẹni tó jẹ́ pé gbogbo Amẹ́ríkà, gbogbo Nàìjíríà, gbogbo Ghana àti àwọn ìlú mìíràn mìíràn báyìí òun ni wọ́n ti mọ Fúnkẹ́ Akíndélé, tó wá jẹ́ wípé ọ̀wọ́ ti orílẹ̀-èdè wa lásán tí wọ́n ń pín award òní wọ́n wá ti yàn jẹ́ pé tó bá jẹ́ ní ìlú Amẹ́ríkà tàbí ìlú òkèèrè mìíràn ni wọ́n ti ń ṣe gbogbo eléyìí ní àní wípé ó dáa, ṣùgbọ́n kò yẹ kó jẹ́ ìlú tiwantiwa, wípé yẹ kí wọ́n lè máa fún láwọn award kó lè máa mórí rẹ̀ wú láti lè máa ṣe eré ni, wípé pẹ̀lú bó ṣe wá ń ṣeré lọ́dọọdún tó láti ọdún 2022, wọn ò tiẹ̀ wá rí award kan báyìí kí wọ́n tiẹ̀ fún láti fi lè jẹ́ kórì rẹ̀ wú àti látún ti lè gbé àwọn eré mìíràn tó tún dùn tó dára jáde. Èyí sì ni táwọn ènìyàn ń sọ lórí ayélujára ò, tí wọ́n sì ń wò pé àá ó yẹ kí wọ́n fún Fúnkẹ́ Akíndélé l'award. Ohun tẹ́yìn náà bá sì rí sí bóyá ó lẹ́tọ̀ọ́ sí láti gba award àbí kò sí òṣèlú níbi AMVCA Award tí wọ́n ń ṣe, ẹ jẹ́ ká mọ̀ ní abala àríwísí yẹn, comment section. Over Sabi Aunty, ìyẹn Tóyìn Abraham, òun náà lárí tóun náà ti lọ ṣe ìkíni sí ìdílé Mobímpé àti Lateef Adédìméjì o, àwọn bàbá àti ìyá àbẹ̀ta eléyìí tí wọ́n ń sọ lọ́wọ́lọ́wọ́. Ṣe ni àrí Tóyìn Abraham tóun náà ti lọ kí wọn sílé o, kú oríire ọmọ ìbẹ́ta eléyìí tí Ọlọ́run fi ta wọ́n lọ́rẹ. Bí ó ṣe dé bẹ́ẹ̀ ṣe ni àrí tí wọ́n jọ dì mọ́ ara wọn, tí wọ́n sì jọ bára wọn ṣe àwàdà lọ́pọ̀lọpọ̀. Pábánbárì rẹ̀ tí ó wá gba orí ayélujára kan tí àwọn èèyàn fi ń sọ̀rọ̀ sí Over Sabi Aunty, òun ni bí Over Sabi ṣe farabalẹ̀ jókòó ní ọ̀dọ̀ àwọn Mobímpé o, tí ó sì jẹun àá, kódà ṣe ló tún ṣe fọ́nrán jáde fúnra lára rẹ̀ o, tí ó ní àwọn èèyàn ti rò pé òun ò ní jẹun, ṣùgbọ́n kí ni òun jẹun gan-an ni o. Ó ní grandma òun ló ṣe ìtọ́jú òun. Ó ní bóun ṣe débẹ̀ báyìí, òun ni grandma béèrè lọ́wọ́ òun pé ṣé ebi ń pa òun, tí òun sì ní bẹ́ẹ̀ ni. Ni grandma bá wọnú kitchen bá dáná fún gbogbo ẹ̀. Òun ló fẹnu ara rẹ̀ ṣàlàyé fún wa nínú fọ́nrán eléyìí tí ó gbé bọ́ síta lórí ayélujára o, tí ó ń ṣàlàyé bí ó ṣe jẹun tí ó sì mu ní ọ̀dọ̀ ìyá àbẹ́ta o, ìyẹn Mobímpé. Ẹ wo làwọn lẹ́yìn lọ bá ń sọ oríṣiríṣi náà ní àá Tóyìn Abraham tó ń jẹ five and six nínú làwọn kan bá tiẹ̀ ní àwọn ò mọ̀ pé Tóyìn Abraham fẹ́ràn oúnjẹ tó bá yìí o. Ọmọkùnrin kan eléyìí tí ó porúkọ ara rẹ̀ ní Àkànní bá tiẹ̀ ní orúkọ rẹ̀ lóòrò, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé Over Sabi Aunty náà ni ó ti dandan pé yóò ṣàṣe nǹkan over sabi inú gbogbo àwọn ìwà rẹ̀ náà ni. Ẹ wo, ṣe ni àwọn èèyàn bá ṣà ń sọ oríṣiríṣi o. Nìkan tiẹ̀ dáhùn, ó ní wo Tóyìn Abraham máa jẹun lọ́ntì ẹ̀ gàzọ́ lọ, oúnjẹ ọmọ ni o, kò sì ní kan lẹ́nu rẹ̀, ó jẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́. Ó ní ìwọ gan-an ò tún ní pẹ́ bíbẹ̀ ta o. Ṣe ni wọ́n ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà fún wípé ìgbà tóun náà ti lè jó oúnjẹ ẹ̀bẹ̀ ta, kóun náà lọ bíbẹ̀ ta ló kù o. Èyí sì ni ohun tí a rí tí ó ń já rìnrìn káàkiri lórí ayélujára o, látàrí bí Tóyìn Abraham yẹn Over Sabi Aunty ṣe jẹun lọ́dọ̀ ìyá àbẹ̀ta o, tí ó sì tún ṣe fọ́nrán náà fúnra rẹ̀ tó gbé sórí ìkànnì rẹ̀ tí Instagram, tí àwọn èèyàn sì ti ń sọ oríṣiríṣi ohun tẹ́yìn náà bá sì dì sí ẹ fi sí abala àríwísí yẹn, comment section. A ò ní rí ju báyìí lọ fún tòní o. Ojú tẹ̀ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ̀ fi ń gbọ́ wá kò ní di. Ó tún dìgbà mìíràn o, ó dàbọ̀.